Ẹ̀yin náà mọ bí òpópónà Nàìjíríà ṣe rí. A fẹ́ fi hàn yín àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ láwọn abúlé Mẹ́kò ní Nàìjíríà. Kí ni àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀? Kí ni tójú máa ń rí? Bá a ṣe ń lọ nínú ìrìn àjò, ọkọ̀ wa ó fẹ́ sọ sẹ́lẹ̀. Àwa ní kó tó sọ sẹ́lẹ̀, àfi ká tètè mójútó gidigidi. Nígbà tí a sì ti pe mẹkáníìkì tó ti wá bá wa dá ọgbọ́n sí i, a bá ní ká yá tètè wọ́ wá bí. A ó fi hàn yín àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lábúlé Mẹ́kò ní Nàìjíríà. Báwo ni wọ́n ṣe ń tún àwọn àjàràbùkà mọ́tò tó ti ń dẹnu kọlẹ̀ ṣe nílẹ̀ yìí?
Àwọn àgbákò mọ́tò.
Yorùbá Gidi TV.
Ní ìmọ̀ tó Toyota tí wọ́n jù.
Toyota tí wọ́n jù.
Toyota tí wọ́n jù.
Kì í dẹ̀ wọ́n dáa ju àwọn Honda yìí náà lọ.
Ṣé wọ́n dà ju wọn lọ? Wọ́n ti wọ́n jù. Kódà wọn ò ní ìtìrọ̀ tó wọ́n dà nǹkan kan yẹn.
Mọ́tò Ìjàpá tẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
But torí pé a cherish Toyota àti like Toyota jù.
Ìjàpá tẹ̀ wá. Orí lánàá.
A máa wò pé àwọn mọ́tò tó rugged ni, tó ṣe kinní kan ni. So ó jẹ́ kí àwọn ó lè nísìnyí.
A dẹ̀ ń rò ní o.
A dẹ̀ ń rò ní.
Ipò rugged ni o.
Bẹ́ẹ̀ni, àwọn mọ́tò yìí nísìnyí, tó bá máa gbé wọn nísìnyí, tó bá fẹ́ ra mọ́tò yìí tó kún bọ̀ nísìnyí, kí ẹ bá lọ ná lórí gbá tó jẹ́ tó kún bọ̀ nísìnyí, ó ní bá 3.6, 3.7.
Lélẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Nígbà tí màá tẹni tó ní jọ ń sọ̀rọ̀ lánàá, tájọ́ ń sọ̀rọ̀ tó ń surprise fún mi, ẹni tó ní òsì Nàìjíríà láti ẹ̀ lọ ra mọ́tò yìí. Ẹ̀ẹ̀mejì péré ló ra, ló níyàwó ń kú gùn kó tó jáde láyé. Ẹ̀ẹ̀mejì péré. Kódà ó ní kò gùn gan.
Kó tó jáde ní.
Ó rà, ó send sí Ó kú ni, ó rà fún ìyàwó ẹ̀ ni, ó rà, òun wà lọ, ó rà send sí ìyàwó ẹ̀.
Ẹ ìyàwó yẹn ti kú. Alájà.
Ẹ̀ẹ̀mejì péré náà sì wà jáde.
Ẹ̀ẹ̀mejì péré. Kódà nọ́mbà yẹn náà àwọn kan dè mọ́nú kíní.
Méjì kan náà.
Ẹ̀ mọ́tò yẹn ni. Ìyàwó ẹ̀ ti kú.
Tó yá lọ wo àpò kan wá fi kó gbogbo kíní.
So bàtà àjọ sọ̀rọ̀ lánàá, àjọ sọ̀rọ̀ títí sí lánàá ni wọ́n á ní ṣàlàyé pé ó ní ìgbà yẹn tí ó ní ìgbà tí kí àwọn tó kó ní wọ́n sọ pé kó ń ta ní wàá kó ń ta pé tó ń bá ra pé if gan lọ́hùn because owó clear ń sìn.
Owó clearing ní problem.
Òun ni problem. Ó ní tó bá fẹ́, ó ní lọ́wọ́ ọmọ tó ní sè fún ₦1 million.
Látọ̀.
Lẹ́yìn tó bá fẹ́ clear nísìn, ó wá calculate iye tó máa rà, ó wá ṣẹ́wẹ̀ owó ẹ̀ wá bá nísìn, ó ti bá láti òun débi báyìí, ó ti bá 3.5, ó ti bá 3.5. So gbàgbọ́n wọn sọ̀rọ̀ nísìn pé ó wá ní nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn pé kò rí sí láti kó bẹ́ẹ̀. Èmi á sọ fún nísìn ọmọ ẹ̀, mo ń bèrè lọ́wọ́ pé ta lẹni tó fẹ́ máa lò ó sìn. Bó bá máa tà gan nísìn, torí rántí àti tó bá yọ nọ́mbà yẹn kúrò, kò lè fi wọn mọ́ because kò lè fi wọn mọ́.
Bọ́yọ̀ nọ́mbà nǹkan ṣé registered car ni? Ṣé wọ́n ti register yìí ni?
Wọ́n ti register yìí, but àìmọye register tó ń yọ kúrò.
Tókunbọ̀ ni.
Wọ́n á yọ Tókunbọ̀, ah, Tókunbọ̀ ni, Tókunbọ̀ ni. Wọn ẹbí ẹ̀ méjì mẹ́ta pé nínú wọn ṣe lò.
Ṣùgbọ́n mi ò lè Ṣùgbọ́n rèmi ò lè rà níra Tókunbọ̀.
Ẹ̀ ohun tó ṣẹlẹ̀ ni because torí pé but ohun tó bá mọ̀ tó bá ṣí kíní ẹ̀fọn yín tẹ́ bá rí wájú ẹ̀, ẹ̀yà mọ̀ pé Tókunbọ̀ ni. So ohun tó ṣẹlẹ̀ ni, but kíní kan tó fẹ́ fà mẹ́ ni pé àwọn mọ́tò pèsè àwọn tó especially pé àwọn mọ́tò míì ni bá ṣe mú tó yìí, tẹ́ bá ṣe ra mọ́tò 600, 700, 800, if because tẹ́ bá ra mọ́tò mi tó ṣe Mẹ́ka Toyota tó jẹ́ bí Mazda ìsá tàbọ̀ mọ́tò mi, èèyàn á lanu pé bóyá kí n tẹ́ bá máa ra mọ́tò yìí nísìnyí bó ṣe wà yìí, bó ṣe wà yìí pé ẹ fẹ́ ra Dodge yẹn, tẹ́ bá fẹ́ ra second hand díẹ̀ bó ṣe wà yìí, ẹ lè má ra ju 600, 700 lọ.
Dodge yẹn àbí? Ẹ̀mí ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bàtí wáyé jẹ́ nǹkan.
Ẹ ọmọ ẹ̀jọ́ yẹn, but ohun yẹn gbogbo fúnra wa, àwa náà la tó mọ̀ pa ẹ̀ la máa ń fẹnu bàjẹ́, la máa ń nullify ẹ̀ pé ah, ok, mọ́tò yìí ò da.
Àti rẹ́ni tún ṣe tó bá dédé.
Wọ́n máa tún ṣe.
Ìyẹn ní ìṣòro.
Ṣé rí the only problem tó wà mẹ́ni pé àwa tá a jẹ́ oníṣẹ́ ọwọ́ la máa ń tó jẹ́ kí àwọn owner ẹ̀jọ́ yẹn kàn, especially lórí particular lórí ọ̀rọ̀ mọ́tò.
Tí èèyàn bá fẹ́ ra mọ́tò ní Nàìjíríà, kí làwọn nǹkan tó yẹ kí èèyàn wò?
Ṣé rí alákọ̀ọ́kọ́, ṣé rí tí engine ò bá dà, èèyàn lè change engine. Ètò jẹ́ number one tó ṣe kókó jù òun ni body.
Body dúró déédéé.
Body gbọ́dọ̀ kọ́kọ́ dúró. Tí body yẹn bá ti dúró, ara body ni chassis wà, because chassis ló ń gbé body dúró. Chassis yẹn, èèyàn á wò chassis. After chassis, a máa ń pè kíní kan náà ní chassis lẹ́yìn. Ìyẹn ni àsọ́bà yẹn máa ń wú mọ́ náà lókè.
Èrò ìtàn tú sílẹ̀ yìí.
Ibi tí wọ́n ti tú yẹn. So no, eléyìí ń sìn ìtọ́tulẹ̀ ò ṣe chassis o. Axle lélẹ̀. Axle ṣe chassis, axle.
Axle.
Axle. So ṣe rí chassis òun lélẹ̀, òun ní kíní gbọ́ ilé láti bí bó ṣe lọ.
Ok, kíní irin yìí.
Bó ṣe lọ, òun ló gbé gbogbo nǹkan tẹ́lẹ̀ dúró. Tó bá ti já, mọ́tò máa ń ṣẹ́ wálẹ̀ báyìí ni.
Irin eléyìí àtẹlẹ́.
Bẹ́ẹ̀ ni, méjèèjì, both left and right yẹn, Òun ló gbé gbogbo wájú ìdúró.
tó lọ sẹ́yìn yẹn.
Wọ́n jọ yẹn pọ̀ ń bẹ̀ yẹn. Lẹ́yìn yẹn náà, òun ni lẹ́yìn náà bẹ́ẹ̀. Ṣé ẹni bó ṣe wá ṣe shape yìí síbí báyìí?
Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ṣe sẹ́yìn yẹn tí absorber yẹn máa dúró.
Ìyẹn shape yìí.
Bẹ́ẹ̀ ni, níbẹ̀ ni Absorber ti bí tí wọ́n tó ẹ̀ náà tó máa ń wọlé sí.
Méjèèjì. Máa dúró.
Owó náà máa fi ráyè school ẹ̀.
Ok, àwọn mọ́tò mi tó wà láì wọ́n fẹ̀gbẹ́ rìn yẹn.
Àwọn tó máa Ó ti wọ́ ni, ó ti rẹ̀.
Kíní yẹn ló ti bàjẹ́.
So ṣé ẹni tí ẹ bá ti kọ́kọ́ wò yẹn, tí yẹn bá ti dúró, tí engine bá da, engine àjẹ́ ò bá da, tí ẹ bá dé engine àjẹ́ àrí mọ́tò ta, body lè fi ta mọ́tò. Ẹ̀rí pé ẹlòmíì tó bá béèrè pé ṣé wọ́n fẹ́ ra mọ́tò, àwọn béèrè pé ṣé first body ni. Ó ti yé yín? First body, second body mi ó dájú first body mi lọ. Ó depend bí wọ́n bá ṣe maintenance gbogbo lórí mọ́tò. Tẹ́ bá wá wò yẹn, tẹ́ bá wá wò pé òkè, mo fẹ́ wo engine, pé bí akẹ́ni tí engine ò bá da, èèyàn máa minus, èèyàn máa yọ owó yẹn, a minus owó yẹn kúrò nínú nǹkan tí ẹ̀ fẹ́ rà pé àti gbọ́ sáǹdì ilé, engine ò da, òkè engine ò da, já ò da, òkè a máa rà míì ni. Òkè látara ẹ̀ èlò ń ta engine, ẹ̀yà yọ owó yẹn kúrò. Ìyẹn yìí láti yọ, ó dẹ̀ sí láti change. But wọ́n á di pé àti ńlá body mi, à engine mi da, àti ńlá ṣe wà lọ́ra body mi, àfẹ́ gbé engine eléyìí sínú body mi, mo tẹ́ ẹ̀ sí ń lọ.
Ní Nàìjíríà, àwọn mọ́tò kan wà, mọ́tò méjì kan wà tó jẹ́ olúborí táwọn èèyàn ń lò jù, tí mẹ̀kúnnù ń lò jù. Tí mẹ̀kúnnù bá fẹ́ lo mọ́tò Nàìjíríà, ṣé Toyota ló dáa láti lọ fún ni àbí Honda? Tàbí wá pé nínú Toyota àti Honda, èwo ló sàn jù láti lò nílùú yìí?
Ṣeré alákọ̀ọ́kọ́ nílùú ètò yẹ pé ọ̀nà wa, torí ọ̀nà, because of road, Toyota ṣe strong, ó strong ju Honda lọ.
Nítorí ọ̀nà.
Torí ọ̀nà. Ìdí tó fi strong ju Honda lọ ni pé kingpin pọ̀ nínú Honda.
Wọ́n ló ń pè ní kingpin.
Àwọn bíi ball joint, àwọn bíi kíní gbódógbódó tá a máa ń pè ní kingpin, ball joint báyìí. Ó tẹ́ bá rí Honda, òun ló máa ń sọ jayọ̀. Ok, for example, fẹ́ wúrú tẹ́ni tí a change tí ọmọ yẹn tó ń rí kókò dà, ẹni ò filẹ̀ pé kò dà, kò mọ̀ pé, but tó bá yẹ pé Honda ni, ẹni á ti máa filẹ̀. Honda dẹ̀ ní pàṣẹ Honda tó pé sí three type.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Alákọ̀ọ́kọ́, wọn á mú kan tẹ́ bá dọ̀dọ̀ mọ́ ìbùkún fẹ́ ra ball joint, ball joint ló máa so cause problem jù. Tẹ́ máa sọ pé Honda o, Honda ò dá, ó yàwọ̀ o, èyí pé Honda ò dá, Honda dá, ó dẹ̀ rọ̀, engine wọn rugged, but ọwọ́ wọn ni problem. Engine wọn da, engine wọn strong, ṣùgbọ́n torí pé ọ̀nà ta ní wẹ́pọ̀, ọ̀nà tí wọ́n tà ní Honda da, but torí pé ọ̀nà wa gbàgà gbogbo, Honda ò fẹ́. Èyí mu tó wà ń bẹ̀ nìyẹn, Honda ò fẹ́. But Honda kan ní nísìnyí pé àwọn ṣe mọ̀ pé tí wọ́n bá ń ṣe ohun kankan náà bá yá, èyí náà máa a máa correct wọn, ọ̀nà tí a máa adjust. So ọ̀nà tí wọ́n ń ṣe àwọn kìnìún sìn pé ibi tó ń gbọ́n budget wọn sí kì í ṣe ibi tó máa sáré jáyọ̀ mọ́. Mi sọ ohun tó ti ṣe tẹ́lẹ̀ tó ti jẹ́ old, but àwọn new tó ń ṣe ń sìn, ó ti yà, wọ́n ti correct ara wọn lórí àwọn mistake kan. So lórí àwọn mistake tí wọ́n ti ṣe sẹ́yìn, so wọ́n ti correct ara wọn lórí ẹ̀. So tó yẹ pé kì í ní tán ìtọ́ náà ṣe ń sìn, kò ń sáré jáyọ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́. Tá bá dẹ̀ ti pé kọ́ ọwọ́ mọ́tò tó soft, pé kọ́wọ́ mọ́tò kó rọ̀ dáadáa.
Ìyẹn steering yẹn.
Steering wọn kó rọ̀ dáadáa, tí kìnìún wọn bá ṣiṣẹ́, tí gbogbo nǹkan yẹn work para wọn, tó bá wọn ṣiṣẹ́, tá bá mú Benz, Honda la tún máa mú.
Ó rọrùn wà.
Ó rọ̀ gan, ó wọ́n soft gan. Tá bá mú Benz, àmọ́ Honda. Sí wọn tó jẹ́ pé bí amútọ̀ tó pé Honda àwọn Toyota ń tẹ̀lé wọn, Toyota kẹ̀, Honda rọ̀ gan tí kìnìún bá ṣe kìnìún wọn dẹ̀ rọ́gẹ̀ pé irú Honda kẹ́ tó lè sọ pé engine Honda fọ́, á ti ní agbára o, ṣùgbọ́n Toyota máa ń fọ́ ṣeré. Ìyàtọ̀ wà ń bẹ̀ nìyẹn. Irú pencil sìn, torí irú Honda ń sìn, aluminium ní block wọn tó dẹ̀ ń ṣe. Eléyìí ń sìn, cast ní block wọn. Cast ní àwọn Corolla báyìí náà ti náà ṣe kí wọ́n ní cast mọ́ ló jẹ́ aluminium, but gbogbo eléyìí ń sìn, cast ní. But ohun tó máa ń ṣẹlẹ̀ ni pé eléyìí bí wọ́n ṣe ṣe ojú supply wọn yàtọ̀ sí Honda. Tó ń bá di pé ó bá ti lè di pé bí metal, à ń pè kí n kọ́ ní metal and bearing. Metal and bearing ó dàbí sí báyìí. So òun la máa fi láti inú connecting rod àti cap ẹ̀, òun la máa fi clamp crankshaft papọ̀. So metal yẹn máa, metal and bearing yẹn máa wà láàárín, àmọ́ wá fi wúkọ ẹ̀ la máa fi dé. Oil gbọ́dọ̀ ó wá, ó ní ìwò láàárín ìsàbẹ̀ pé bí àá náà ṣe bá a ṣe wà ṣe nípa náà níwò nínú ara. Ó ti yín. So òun náà níwò ní àárín ìwò yẹn ni oil máa sa, máa bọ́ wọ náà, tó máa circulate wọ náà, ó gbọ́dọ̀ máa rọ̀nù nínú metal and bearing yẹn. Ṣé wọn pé bẹ́ẹ̀ jẹ́ ṣe ń circulate nínú ara wa, òun ni wọ́n ṣe gbé oil pump tá a máa ń pè ní pump. Pump yẹn, òun ló wà gẹ́gẹ́ bí ní pé nǹkan tó ń supply ẹ̀jẹ̀ nínú ara tiwa náà.
Bí heart.
Bí heart tiwa náà. Òun náà ló ṣe wá bí heart tiwọn náà tó máa ń gbé oil. Tó bá gbé oil yẹn, gbogbo ibi tó bá yẹ kó oil yẹn dé, ó gbọ́dọ̀ circulate débẹ̀. Ṣé mo pe ìsìlámẹ́ ní pé nísìnyí tó bá yẹ pé heart yẹn ókè o, bóyá wá fìlẹ̀ nísìnyí pé bóyá owó wa ní kíní ọwọ́ mi kọ́ Ẹ̀jẹ̀ oṣù débẹ̀.
ẹ̀jẹ̀ wa ṣàn débẹ̀.
Ṣé mo máa fi pé pajápajá ó mú wa lọ́wọ́ torí pé ẹ̀jẹ̀ ò circulate débẹ̀ ńgbà yẹn. So but tá a bá gbá báyìí tàbí tá a bá ṣe báyìí tàbí ó pọ́sì kẹjẹ sáré circulate, but kò sí nǹkan tẹ́ fẹ́ fi gbá òun torí pé inú ló wà.
Kì í ṣe outside kìíní ló wà, inú engine ló ẹ̀ lè ráyè gbà. So tí èèyàn bá that's why tó ń pé àwọn òyìnbó tí wọ́n ṣe gbogbo nǹkan yìí ni wọ́n ṣe nǹkan sẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa wò tó wà gẹ́gẹ́ bí signal tó bá ti fẹ́ ní fault.
Ṣé irú àwọn mọ́tò ilé náà ní signal?
Wọ́n ní ara signal wọn rè.
Ok, kíní tí wáyà dé wọn.
Kì í tí wáyà dì mí, a máa ń pè ní oil switch.
Oil switch.
Oil switch yẹn ni pé ṣé rí tí oil pump bá gbé oil láti ìsàlẹ̀ dé òkè, oil yẹn gbọ́dọ̀ dé ẹnu kínní. Tí oil yẹn bá ti wá dẹ́nu kínní, ìtumọ̀ yẹn ni pé mọ́tò yẹn supply, torí pé ó ti ẹ̀rí pé òkè náà gbé kínní yẹn sí, ó supply, ó gbọ́dọ̀ paná oil nínú òun nínú oil tẹ bá rí tó máa ń tọ̀, tẹ bá kọ́kọ́ ṣíná, àtọ̀nà oil, àtọ̀nà battery, àtọ̀nà kínní. So tó bá ti rí pé iná tó bá anything, bóyá oil pump yẹn seize lójijì, kò ó kàn ṣé mo kó sọ pé á ti stop pé bóyá kínní òun ló máa ń ṣẹlẹ̀ sí wọn náà. Ẹ lè máa ní oil wà nínú mọ́tò, mọ́tò kan knock, oil wà nínú mọ́tò kò ní kó mọ́tò máa knock, kò ní kó mọ́tò máa knock o. Oil wà nínú mọ́tò kò ní kó mọ́tò máa knock. Ìṣẹ̀bí bí àti ṣe máa ń stop nínú ara bẹ́ẹ̀ lórí pọ́ọ̀tù náà ṣe máa ń seize, òun náà máa ń stop, ó máa ń daṣẹ́ lẹ̀. So torí pé òun náà ń every time ló máa ń tẹ́ bá ti lè start, ó máa ń ṣiṣẹ́ ni. Kò lè tí wọ́n tó máa ń ṣe tó bá yẹ, ó máa rẹ̀. Tó bá ti wá stop gbáhùn, ohun tó máa fún signal nínú ni ó máa fún signal lójú dábò, á tọ̀nà yẹn sílẹ̀.
Á tọ̀nà pupa.
Wọ́n á kọ́kọ́ fún signal, ó lè kọ́kọ́ tàn, á kú. Á tàn, á kú, á máa sọ fún yín pé oil yẹn ò circulate débi tó yẹ kó dé mọ́. Tó bá ti wá dé pé ẹ̀ stop, tó bá yá tó lè bá débẹ̀ tó rí pé á tàn lẹ̀ pàápàá iná pupa yẹn. Tẹ́ẹ̀ni ò bá ti wá kọ bí ara sí nǹkan yẹn, so ló máa di pé Akàn kúkú ni á fi ba engine yẹn jẹ́.
Wá ba engine jẹ́.
So tó yẹ pé ẹlòmíì kíní kékeré bóyá kéré mọ́ yín, ẹlòmíì ò ká fún iṣẹ́ tó ń ṣe ó ju kíní ẹ̀ lọ, torí pé tí kíní ò bá ṣiṣẹ́, kò sí tó fẹ́ fún ní signal nínú.
Pé tó bá ṣẹlẹ̀ yìí pé a tiẹ̀ wá tán kínní, ó ń tanná, a wá yọ eléyìí síta báyìí rí pé ah, oil ṣì wà ń bẹ̀.
Kò nítumọ̀.
Kò nítumọ̀.
Kò nítumọ̀, ó lè wà ń bẹ̀.
So gbogbo ẹni bá ń lo mọ́tò.
Gbà mí Sà, èèyàn tó kú náà kì í ṣe pé bí ẹ lè sáré ẹ̀jẹ̀ ò sáré dry lára ẹlòmíì náà, ẹ̀jẹ̀ wà lára ẹlòmíì tó kù, but heart tó máa gbé ẹ̀jẹ̀ tó bá lè stop, tó bá seize lójijì, tó seize lójijì, tẹ́jẹ̀ ráyè flow mọ́, ṣé mọ̀ pé ẹ̀yìn ẹlẹ́mọ̀ ó máa mú di bóun náà ṣe wà náà nìyẹn. So tí oil pump yẹn bá ti lè seize down, tó o ti ráyè fún supply oil mọ́, so gbogbo tó yẹ kí oil dé, because gbogbo kínní irin ni wọ́n sún wọn papọ̀ ni. Wọ́n ṣe wá sún wọn papọ̀, oil yẹn ló máa máa rán nínú ẹ̀, ló máa máa oil ẹ̀ ló ń jẹ́ kí irin àti irin máa lọ ara wọn.
Rin lọrin Ìlọrin.
Ìlọrin ni, ó di Ìlọrin nìyẹn. So òun ò ní jẹ́ kí kíni yẹn máa lọ ara wọn. So òun ló máa jẹ́ kí oil yẹn, òun wà gẹ́gẹ́ bí ní pé ẹ̀jẹ̀ lára tiwa náà, òun wà gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ lára tiwọn náà. Ṣé rí pé àwọn òyìnbó wọ́n ṣe gbogbo nǹkan ẹ̀sìn ẹ̀rí pé wọ́n ṣe lé wọ́n lọ oil tiẹ̀ lọ́tọ̀. Oil lé kò lè lọ oil engine, kò lè lọ ti jà.
Jíà.
Wọ́n tún gbé jíà yìí náà, wọ́n ṣe oil ẹ̀ lọ́tọ̀. Bí wọ́n ṣe wá gbé oil pump sínú ilé, bẹ́ẹ̀ ni ọlọ́gbọ́n oil pump náà sínú ìjà o.
Ok, náà ní oil pump.
Ó ní oil pump, ó ní oil pump tó lè pé brain box ló ń control jíà ẹ̀ pé anything tó bá jẹ́ automatic. Bóun náà ṣe wá wà ní dáṣà pé tẹ́ bá ti ṣe ètò dájú ní pé tẹ́ bá ti ń ṣe, tó bá ti ń service mọ́tò every 6 6 months, òun ló dákẹ́ máa tú sump jíà yẹn ní abẹ́ kó máa fọ ìdọ̀tí tó wà nínú ẹ̀. À ń pè kíní kan ní magnet àti àṣẹ. Àṣẹ yẹn wà gẹ́gẹ́ bí fuel filter tó máa ṣẹ́, tó máa fa ìdọ̀tí mọ́ ara. Tẹ́ bá ti ṣe sump yẹn sílẹ̀ abẹ́ni pé kíní tó ṣí yẹn, kíní yẹn ló ń ṣe ní mọ́tò Òun ló ń ṣe ẹ nǹkan yẹn ló ń ṣe náà, á tún kíni wàá fọ ìdọ̀tí bẹ̀ kúrò, because nǹkan tó wà ń bí báyìí kò ráyè kó lójú kan, ó kàn ń rotate níwọ̀n ìgbà tí bá ti ṣiṣẹ́, ó ṣiṣẹ́.
Tí wọ́n ń fọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Tí engine bá ti rí pé àbáwò àwọn pé engine ti dí, àá drain ẹ̀, àá rọ àfọ̀rẹ́ mi, àá fẹ́ replace ẹ̀. Ìyẹn kò gba ọ̀tún, but àwọn kan ò believe pé wọ́n máa ń ṣe service gear náà, torí pé òun náà ń ṣiṣẹ́. So bí eléyìí bá ṣiṣẹ́, tóun ò bá ṣiṣẹ́, so kò lè dá ṣiṣẹ́, kò lè wọ mọ́tò, ò lè move. Tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni.
Báwo la ṣe wá mọ̀ pé ó ti tó àsìkò láti change oil gear?
Ṣé rí, òun ò ní fún yín signal. Kó tó lè fún yín signal, á ti di pé nǹkan yẹn ti ń wọ̀ lára.
Bàjẹ́.
Èèyàn ló máa calculate pé ọ̀gá mi sà, èèyàn ló máa calculate, ọ̀gá mi sà, ẹ̀ sà, ẹ̀ sà, ẹ̀ sà, ọ̀gá mi sà, èèyàn ló máa calculate pé ok, mo ṣe oil tí màá lò ló determine, torí ìyẹn quality jura wọn lọ. Àwọn oil kan wà, 1 year ni. Oil tó dẹ̀ máa ń lò, wọ́n máa ń kọ sí ẹ̀rí, wọ́n máa ń kọ sí ara ọ̀pá ẹ̀. Ọ̀pá ẹ̀.
Àwọn òfurufú àwa kan rà kan ni.
Ah, no. ATM, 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 ATM ló kọjá yẹn sí.
Eléyìí lè lò, ó lè lo àwọn ATF alágolo oníkíní yẹn. Ṣùgbọ́n mọ́tò tó bá ti lè wọ 03 lọ sókè, wọ́n máa kọ́ lè tó bá lò gọ́gọ́ sí, wọ́n máa kọ́ sí, wọ́n máa kọ́ sí.
Báwo la ṣe fẹ́ mọ̀ bóyá
Ṣùgbọ́n tó wá di pé oil yẹn normal tí oil gbé bá tó dáa jù ní tó bá jẹ́ pé mọ́tò tèèyàn bá ń lò, wọ́n máa gauge.
Báwo la ṣe fẹ́ mọ̀ bóyá ó gauge?
Ṣé tẹ́ bá fẹ́ mọ̀ pé wọ́n á fẹ́ gauge àwọn mọ́tò yìí, kì í ṣe pé ìgbà tó bá wà lórí dúró lè máa gauge wọn. Ìṣòrí dúró, so orí motion ti ń gauge wọn.
Ìyẹn ó gbọ́dọ̀ ṣiṣẹ́ kéèyàn tó mọ̀.
Àṣìṣe ẹ gbé síbi tó level, calculate kó supply ìdí àyà ẹ wá fi sí drive, ẹ tẹ brake mọ́lẹ̀, ẹ máa apply brake lórí dúró. Ibẹ̀ lẹ́nìkan máa wá yọ kínní.
Àwa yẹ̀ wò.
Àyẹ̀wò, tó bá yẹ̀wò, so tó bá gauge yẹn, ọ̀gá mi sà ń bọ̀, tó bá gauge yẹn, ibi tó gbọ́dọ̀ dé ni.
Nígbà tó bá ń ṣiṣẹ́ lọ́wọ́.
Bá ṣiṣẹ́ lọ́wọ́.
Time yẹn yóò ti gbóná.
Tó yẹn ló ṣe fi àwọn àmì sí. Tó bá ti wá di pé ó bá ti ń short, a máa wá ìbàyè. Tó bá ti wá báyìí, ó ti ń lò.
Ok, kò gbọ́dọ̀ dé bí.
So tó bá ó ti lò, ó tẹ̀sí lè débẹ̀, wọ́n sì lè lò, but tó bá dé báyìí, ó ti lò pátápátá.
Ti tán.
So èyí tó dáa jù náà ni pé, but èèyàn gbọ́dọ̀ jẹ́ kó wá dé bí báyìí, because ṣé mo pé ìsìlámẹ́ pé àwọn nǹkan yẹn, àwọn ilé pé à wọ́n lè dẹ́ ṣe wá bí mo sì lè lò á ti máa affect ẹ̀ díẹ̀ díẹ̀, èèyàn ní mọ̀. That's why pé kì í ṣe ẹjọ́ tí èèyàn bá kú òun ni ikú yẹn pa. Ikú yẹn ti wà lára ẹ̀ díẹ̀ díẹ̀.
Ti ń pa sára díẹ̀ díẹ̀.
Ó ti ń pa sára díẹ̀ díẹ̀. Bọ́rọ̀ tí wọ́n ṣe rí ni ẹ̀wúrẹ́ rẹ̀ tó pè mí sìn, ó ní à mọ́tò kan ó kàn dédé jẹ́ ẹ̀kan dédé ṣe kíní ni ó daṣẹ́ lẹ̀.
Sọsẹ́lẹ̀.
Máa ń bèèrè pé ìgbà náà ṣe sáfìsì ẹ̀gbẹ́ ọ̀nà wọn ò ṣe.
Ó dà, bó ṣe wá wà ní ìsìn, téèyàn ń yẹ̀wò tí oil wà ńbẹ̀ dáadáa.
Ẹ kì í pọ́ lè wà ńbẹ̀.
Téèyàn ń gauge ẹ̀.
Wíwò kọ́, torí pé ìdọ̀tí máa ń wà nínú ọ̀nà bọ́ọ̀ náà ṣe ń ṣiṣẹ́ yẹn, tí wọ́n ń ṣiṣẹ́ tó ń supply, ó ń fọ gbogbo ìdọ̀tí nínú kinní yẹn. Ṣé rí bó ṣe wà nísìn? Ṣé mọ̀ pé mo lè fẹ́ lọ? Ṣé rí ohun ìbò ṣe kankan òyìnbó, àwa là ń block ẹ, àwa là ń mú nǹkan yẹn tá à ń yọ ẹ padà ń bí. Ẹ rí pipe.
Ẹ kì pipe.
Ṣé rí pé wọ́n connect pipe mọ́nu jíà?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí radiator yìí àti fan yìí, bó ṣe ń ṣe fún engine ló ń ṣe fún jíà o. Wọ́n gbé pipe kan sínú radiator yìí tó connect mọ́ ara jíà, òun ni ó sì wọnú ẹ̀. Bọ́n gbé pipe yẹn, wọ́n gbé sínú omi, but wọ́n ti cover ẹ̀ dé pé omi ò lè wọnú ẹ̀. So bí fan yìí bó ṣe ń cool tí ò ní jẹ́ kí engine yẹn gbóná jù, bẹ́ẹ̀ ló sì máa máa cool kìnìún ẹ̀ plant yẹn. Tí ẹ bá ti start ẹ̀, oil yẹn máa wá, á supply, á rotate, á wá láti bí, á fún radiator yẹn. So second máa gbà padà, olófin pé méjì. Ẹ rí pé òun ní ìkan máa gbé láti, ó gbà báyìí, ó gbé wá báyìí, á lọ sínú radiator, á rotate padà, á tún fún ilé padà, á tún padà sínú kinní. Bó ṣe máa máa lọ nìyẹn.
Tó yẹ àyè pé tí ò bá sómi nínú kinní yìí, ó léwu fún jíà gan, kì í ṣe engine mọ́tò.
Ó ti Ó máa affect òun náà. Kì í ṣe engine nìkan, jíà àti jíà náà. Àwọn kan wà tó máa ń bá ṣe mistake, wọ́n máa ń disconnect kinní. Tó bá disconnect ẹ̀, kinní ò ní ṣiṣẹ́, kò ní cool Jíà yẹn mọ́, torí oil yẹn máa ṣiṣẹ́ agbára, kò ní ráì supply dé pé omi á máa cool ẹ̀, fan á máa fẹ́, á máa cool ẹ̀.
jíà.
So but àwọn mọ́tò tó bá yẹ pé kò ṣe mọ́tò tó ń travel, tó sì rìn ìdí Abẹ́òkúta mi tàbí tó lọ jìnnà, kò ní tètè mọ̀ fail ẹ̀.
Ṣùgbọ́n irú àwa tá a máa ń travel yìí.
But mọ́tò bá ń rìn tọ̀ jíà yẹn, tó bá yẹ pé 3 years ló bá fẹ́ lò, tó bá lo one year, ó try ni o.
Ṣé bí wọ́n ṣáà ti yọ ilé?
Wọn ò yọ, wọn ò yọ, wọn wà bẹ̀.
Ok. So a jẹ́ pé a gbọ́dọ̀ wá síkò láti wá.
So èyí tó dáa jù ni pé bó ṣe wà nísìnyí, tó bá yẹ pé irú àwọn oat yẹn tàbí àwọn ATF alágolo ẹ̀ ń lò, èyí tó dáa jù kẹ́ máa ṣe ní 6 6 months.
wá yẹ. Every 6 6 months. Wàá máa ń travel gan o.
6 months ṣe wà okay fún jíà. Fún jíà, 6 months ṣe dáa. Kí ni ó ṣe wà okay.
A tún ti rẹ́kọ̀ọ́ kọ́ sí báyìí o. Àwọn nǹkan tí awakọ̀ àtàrìnrìn àjò gbọ́dọ̀ mọ̀ nípa mọ́tò tó ń wà. Àwọn míì tán bá wá park mọ́tò, orí jíà báyìí ni mọ́tò sùn lé. Tí yẹn dà?
Kódà ṣé rí, tẹ́ bá park mọ́tò, tẹ́ bá dó báyìí, ọdún tí handbrake ò bá dà, ẹ kì í ṣe pé ẹ gbọ́dọ̀ sáré, because àwọn jíà mi wà á ti ní clearance. Ó máa ń ṣẹlẹ̀ pé wọ́n máa ní clearance.
Clearance.
Clearance ò ní gap.
Ok, ó ní gap gearbox.
Gap yẹn tàbí àwọn gearbox tàbí irú shaft yẹn, shaft yẹn náà máa ń kọ́ ọ̀sẹ̀ tó bá ní gap yẹn. Tí oil bá ti grease tó bá ti dry nínú cup yẹn, ṣé mọ̀ pé àwọn òyìnbó tó ṣe, wọ́n á fi grease sínú ẹ̀wà. Wọ́n á fi dust cover rubber, wọ́n á fi cover Pé kí grease má lè fún dànù.
Wọ́n á fi cover ẹ̀.
So because tí grease ò bá ti ráyè fún dànù, cup kì í tètè bàjẹ́ o. Gan cup yẹn máa ń bàjẹ́ nígbà tí rọ́bà yẹn bá já, tí.
Tí iyẹ̀pẹ̀ bá ti wọnú ẹ̀, á jẹ inú kíní yẹn. Tó bá ti lè jẹ, ẹ rí pé mọ́tò mi báyìí, mi mọ̀ bóyá ẹ ti ọ̀sán bóyá ẹ ti rí ni.
Kíní kọ́ọ̀pù yẹn.
Tó bá máa fi sí ìjọba, á ṣe pàgà.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣẹlẹ̀ sí mi.
Wọ́n máa dún pa. Èmi á dún pa torí ọ̀wọ́n kíní yẹn, ọ̀wọ́n tó máa tó kọ́ sí ẹ̀ nìyẹn. Tó bá ti jẹ́ pé já problem, àwọn shaft yẹn máa tó kọ́ sí, because ọ̀wọ́n kíní yẹn kò sí grease mọ́ tó máa jẹ́ kó thick. So irin àti irin ló máa gbára wá sẹ́nu. Tẹ́ bá fi sí kí báyìí, àkọ́kọ́ mi lọ sí iwájú torí pé gap tí ó ti ní gap tó pọ̀. Ọdún náà ó máa mí díẹ̀, but mímí ẹ̀ gbọ́dọ̀ pọ̀. Tẹ́ bá fẹ́ pàpẹ́ òkè o, kẹ́ tó fan brake pé ó sinmi lórí jà, ó lè sinmi lórí jà, but ẹ máa rí ṣíṣẹ̀ lórí kíní ni ara mi lọ. Kìpẹ́ kan máa gbẹ́sẹ̀ lóko lẹ́ẹ̀kan, àwa ti gbà gbà yẹn, òun àfẹ́ ti jà.
Àbájá jẹ́ nìyẹn.
Ó máa fẹ́ ti jà.
A jẹ́
Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ wà fa handbrake gbé pẹ̀lú. So
A jẹ́ kó sàn kí mọ́tò máa dúró sórí bírèkì ju orí já lọ lẹ́sọ̀ yẹn.
Ó lè dúró lórí brake, kò sí torí ó dẹ̀ lè dúró lórí já. Méjèèjì náà ni.
Kò dẹ̀ lè kọ́ tó bá ń dúró sórí já, kò lè fa allowance fún.
But ìtò máa ń sọ tó wá worst jù ni pé ẹ wá fẹ́ move kò lórí, torí àwọn kan máa ń ṣe mistake yẹn. N bá mọ́tò bá fẹ́ move mọ́tò kò lórí, a fẹ́ a start mọ́tò, a fẹ́ move mọ́tò, ẹlòmíì kò ní apply brake dáadáa kó tó fẹ́ kó ń jà, tàbí ẹlòmíì kò ní tẹ brake dáadáa. A gbọ́dọ̀ rí pé a press brake yẹn ká tó fi ṣe.
Ó kanlẹ̀.
Ẹlòmíì gan kí náà dá, ẹlòmíì àgbà tí gbẹ́sẹ̀ lórí kí bá tó fẹ́ akọ̀fà ni wà á kàn press kíní ẹni pa.
Pápápá.
Wọ́n wá fẹ́ ti jà. Wọn ìbò tó ṣòwò ṣe bẹ́ẹ̀. Ẹ à tí ẹ bá ka máa ẹ tẹ̀, ẹ ra tẹ, ẹ press kíní switch ẹ fi sí. Àtẹ̀jọ́ adé máa yọ náà, ẹ gbọ́dọ̀ má ṣe brake yẹn, ẹ tẹ switch yẹn kí wọ́n á fa. But ibi ká pọ̀ fa mọ́, ẹ rí pé èmi báyìí tó máa fa akọ̀ṣe kíra àádó, tàbí tẹ́ bá gbé mọ́tò tó bá yẹ pé ìgbé yẹn tó bá jẹ́ pé ó bá tó bá jẹ́, because kò sọgbọ́n tẹ́ handbrake kò bá catch, ó máa sinmi lórí gear. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ yọ, ẹgbẹ́ mi mẹ́sàn pé ẹ tẹ brake ẹ dáadáa.
Àfi sùúrù yọ.
Kéèyàn tẹ ikú yọ. Ẹgbẹ́ ẹ̀kan ìdíbẹ̀ ẹlòmíì kọjú.
Torí ó ti máa ń le.
ó máa ti sinmi lé, ó dẹ̀ máa le. Ó ti sinmi, ó ti rest lé lórí, so ó máa le. So ẹ jẹ́ kí n mo fẹ́ lọ kírun. So
Ẹ ṣé gan ni.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.